Ọmọdékùnrin kan tí ó jẹ́ aláwọ̀ dúdú, ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí ó ga jù ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó sì ń ṣojú Illinois. Ó dìde láti sọ̀rọ̀ láàrin àpéjọ kan ní ọdún 2004. Ọ̀rọ̀ yìí nítumọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ọ̀kan lára àwọn oníwèé ìròyìn dìde láti kéde wípé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tó kàn léléyìí. Ọ̀rọ̀ oníròyìn yìí dàbí àṣẹ. Ní ọdún 4 sígbà náà, Barack Obama di ààrẹ 44 orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà. Ọ̀rọ̀ tí Obama sọ níjọ́ náà lọ́hùn ó ní agbára. Ọ̀rọ̀ yìí fún ilẹ̀ Amẹ́ríkà ní ìrètí ohun tí ó dára, pàápàá jùlọ àwọn aláwọ̀ dúdú ilẹ̀ náà. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí ìwàláàyè Ọlọ́run àti ìfẹ́ ńlá rẹ̀ ti ń tọ́ wa lójoojúmọ́. Ọ̀mọ̀wé WF Kúmúyì máa ń mú ọ̀rọ̀ òtítọ́ tí ó ń gbéni ró pẹ̀lú ìlérí Ọlọ́run àti ètùtù ìfẹ́ rẹ̀ fún gbogbo ènìyàn. Gẹ́gẹ́ bí ààrẹ Obama ṣe mọ ọ̀rọ̀ sọ, tí ọ̀pọ̀ ènìyàn sì fẹ́ràn rẹ̀ tí ó bá ń sọ̀rọ̀, àwọn tí ó tẹ́tí sí Jésù Kristi máa ń gba okun àti agbára tí kò lódiwọ̀n. Ẹnu ya ìjọ ènìyàn fún àgbékalẹ̀ rẹ̀ nítorí ọ̀rọ̀ rẹ̀ ní agbára. A rí eléyìí nínú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 32. Bákan náà, ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ 46 wípé kò sí ẹni tí ó sọ̀rọ̀ irú èyí rí. Kristi nìyí tí ó máa ń sọ̀rọ̀ láti jẹ́ kí ayé wa lójútùú. Tẹ́tí sílẹ̀ bí ọ̀run yóò ṣe dẹ́rìn pẹ̀kẹ́ rẹ, tí ìwọ ó sì ní ìrírí ìsọdọ̀tun bí ọ̀mọ̀wé Kúmúyì ṣe ń mú ọ̀rọ̀ ìyè tọ̀ wá wá láti ọ̀dọ̀ Jésù Kristi.
Ẹ wo ẹsẹ̀ 34, 34, ó sọ fún wa, ó sì wí fún un pé yóò bá ọ sọ̀rọ̀, yóò fi ẹ̀rín àtọ̀run wá sí ọ lójú, ògo àti oore Ọlọ́run látọ̀run wá yóò fi fún ẹ. Àìlera nínú àgọ́ ara rẹ yẹn yóò di mímú kúrò. Àìsàn yẹn nínú ara rẹ yẹn yóò di mímú kúrò. Ẹ̀ṣẹ̀ tó ti fi ọ́ sínú ìdè, sínú ìgbèkùn tó dì ọ́ mọ́lẹ̀ yẹn, gbogbo yẹn yóò di mímú kúrò lálẹ́ yìí ní orúkọ Jésù. Ó sì wí fún un pé ọmọbìnrin, ó sì wí fún ọ lónìí pé ọmọkùnrin, ọmọkùnrin, ọmọbìnrin Olúwa, ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì di mímọ́, kí ẹ má ṣe fọwọ́ kan ohun àìmọ́ kan. Èmi yóò sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin yóò sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi ní Olúwa Ọlọ́run Elédùmarè wí. Lálẹ́ yìí, bó o ṣe ń jáde kúrò láàrin èrò, kúrò nínú ìsọ nípa èrò báyìí o, kúrò ní àárín èrò ẹlẹ́ṣẹ̀, kúrò ní àárín èrò àwọn ẹgbẹ́ tó ń lọ sí, kúrò ní àárín èrò àwọn abọ̀rìṣà tó jáde, kúrò ní àárín èrò àwọn olùṣe búburú tó wá lálẹ́ yìí, tí o sì fọwọ́ kan Olúwa, ìgbàlà yóò tọ̀ ẹ́ wá. Fún iye àwọn ẹni tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run àti ọmọkùnrin àti ọmọbìnrin Olúwa, ní fún àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Bí o ṣe gbàgbọ́ nínú orúkọ rẹ̀ lálẹ́ yìí, wà wá di ọmọbìnrin. Mi ò gbọ́ àmì àwọn ọmọbìnrin. Wà wá di ọmọkùnrin ní orúkọ Jésù. Báyìí ní àwa jẹ́ ọmọ Ọlọ́run ni àwa sì nísinsìnyí, a kò sì tí ì sọ fi hàn bí àwa yóò ti rí, ṣùgbọ́n àwa mọ̀ wípé nígbà tí a bá rí i, àwa yóò dàbí rẹ̀. Òun kò ní kánsà, ìwọ náà ò ní ní kánsà. Òun kò ní ìṣòro ọpọlọ, ìwọ náà ò ní ní ìṣòro ọpọlọ. Òun kò ní àìlera, o kò ní ní àìlera, nítorí pé àwa yóò rí i àní bí òun ti rí. Ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ẹnìkan sọ wípé, olùṣọ́ àgùntàn, tí mo bí o ṣé mo nígbàgbọ́? Bẹ́ẹ̀ ni o nígbàgbọ́. Ìgbàgbọ́ rẹ, ẹ mọ ìṣòro tó wà ń bẹ̀ ó ní wípé ìgbàgbọ́ yẹn ó lè dàbí hóró irúgbìn mustadi. Bí Ìgbà tí yanrìn kékeré bá ń bẹ lápò rẹ, ò ní mọ̀ pé kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí ìgbà tí ìhóró ìrẹsì ẹyọ kan bá ń bẹ lápò rẹ, ò lè mọ̀ pé kankan bẹ lápò rẹ. Bí ìgbà tí hóró irúgbìn mustadi ìgbàgbọ́ bí rẹ tó ní lálẹ́ yìí.
Àkọ́kọ́, ọ̀rọ̀ Kristi kún fún agbára. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 16 àti ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 3 rán wa létí wípé agbára yìí kan náà ló sọ ayé àti ọ̀run ró. Agbára yìí ló ń sọ̀rọ̀ ìyè, ìgbàlà àti ìwòsàn sí ọkàn wa. Kìkì ọ̀rọ̀ kan yóò ṣiṣẹ́ agbára nínú ayé gbogbo wa. Ìkejì, àfi bí ilẹ̀ Amẹ́ríkà, agbára Kristi kò ya ẹnìkan sọ́tọ̀, ó wà fún gbogbo ènìyàn. Kò sí Júù tàbí kèfèrí, ọkùnrin tàbí obìnrin, dúdú àbí pupa, ó wà fún gbogbo ènìyàn. Ọ̀run ti sọ̀rọ̀, o gbọ́dọ̀ lu àlùyọ lónìí. Ìkẹta, ìgbàgbọ́ kékeré máa ń ṣiṣẹ́ ìyanu ńlá. Sọ̀rọ̀ ìgbàgbọ́, jẹ́wọ́ pẹ̀lú ìgbàgbọ́, fọwọ́ kan Jésù pẹ̀lú ìgbàgbọ́. Jẹ́ ká padà sínú ìgbaniníyànjú látọ̀dọ̀ ọ̀mọ̀wé WF Kúmúyì pẹ̀lú ọkàn ìgbàgbọ́ àti ẹ̀mí ìrètí.
Ọlọ́run kò kí í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Tó bá ṣe fóbìnrin yẹn, yóò ṣe fún èmi, yóò ṣe fún èmi. Yóò lé ìsun ẹ̀jẹ̀ yẹn lọ, yóò gbọ́ ọkàn rẹ̀ là. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá sáké pé orúkọ Olúwa ni a ó gbàlà. Ẹnikẹ́ni tí ó bá sáké pé orúkọ Olúwa ni a ó wòsàn. Ìgbàgbọ́ yìí yóò sọ ẹ́ di òmìnira. Ìgbàgbọ́ rẹ yóò mú ọ lára dá. Ó kì í ṣe ẹni tí kò pé mọ́ o. Ìgbàgbọ́ rẹ ó ti mú ọ lára dá. Ara kíkú yóò kúrò nínú ayé rẹ. Ìlera pípé pípé porongodo, láìsí àìní, kò sí òdiwọ̀n. Olúwa ti ṣe ọ́ pé lórúkọ Jésù. O tí ó ń tó ń hó lórí rẹ yẹn yóò wálẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tó ń rìn láàgọ́ ara rẹ kiri, gbogbo rẹ̀ yóò pòórá. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Máa lọ ní àlàáfíà. Nígbà tí almọ aládé àlàáfíà tó bá sọ pé máa lọ lálàáfíà, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, máa lọ ní àlàáfíà. Agbára tí ó ti dì ọ́ sínú ìdè, ajá gbogbo rẹ̀ jánu, máa lọ ní àlàáfíà. Àlàáfíà yóò wà nínú ọkàn rẹ. Àlàáfíà tí ń tẹ̀lé ìgbàlà, àlàáfíà tí ìdáríjì, àní àlàáfíà tí ìràpadà. Máa lọ ní àlàáfíà. Bó o ṣe ń lọ, máa kó o sì gba ìmúláradá kúrò nínú àrùn rẹ. Kò sí àìsàn mọ́ o, kò sí àìkúra mọ́, kò sí àìlówó ná mọ́, kò sí ìpalára mọ́ nínú ayé rẹ. Ó gbọ́, ó wá láàrin èrò. Obìnrin yẹn wí pé bí mo bá sá lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi yóò dá. Ọlọ́run ó fún ní tó jẹ́wọ́, wàá gba ní tó bá jẹ́wọ́. Ẹnìkan níbẹ̀ yẹn, ìgbàlà tó ẹ̀ bọ̀. Níbo ló wà? Mo ní níbo ló wà? Ìgbàlà ó ń tó ẹ̀ bọ̀. Ìmúláradá ó ń tó ẹ̀ bọ̀. Òmìnira ó ń tó ẹ̀ bọ̀. Àlàáfíà Ọlọ́run yóò fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn rẹ.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí ọ̀run bá wa sọ ni ọ̀rọ̀ ìgbàlà. Ìpè sí ìgbàlà wá ṣáájú ọ̀rọ̀ ìtúsílẹ̀. Ó gbọ́dọ̀ dàtúnbí. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò padà wá báyìí láti darí wa sí ìgbàlà àti ìrírí ẹ̀kúnrẹ́rẹ́ ìwòsàn.
Kristi kò kọ̀ ẹnikẹ́ni tó bá tọ̀ wá sílẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ̀mí yín tí ó ti bá ọ̀kan kọ̀ọ̀kan sọ̀rọ̀. Ẹ ṣeun fún ìpè sí ìgbàlà, ìpè sí ìdáríjì, Ìpè sí ìrònúpìwàdà. Olúwa, gbogbo àwọn tó ti wá yìí tẹ́ ẹ sì ní ìkáàánú fún, Olúwa, mo gbàdúrà, àwọn tó dúró dúró, àwọn tó wà níwájú ẹ̀rọ amóhùnmáwòrán wọn, àwọn tí wọ́n wà pẹ̀lú fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, tí wọ́n béèrè fún àánú, tí wọ́n fẹ́ ìkáàánú Olúwa, tí wọ́n fẹ́ ìgbàlà Olúwa, ẹ fún wọn ní ìdánilójú ìgbàlà báyìí ní orúkọ Jésù. Ẹ já agbára ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ mú òkun ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ sọ di aláìlera, aláìlágbára nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Jẹ́ kí ọ̀run kó yọ̀ nítorí ẹnìkọ̀ọ̀kan, pé kí agogo ayọ̀ yẹn kó sì mọ dún nínú ọkàn wọn. A dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín, nítorí pé ìfẹ́ ọkàn yín fún wa ó ní kí gbogbo àwọn èèyàn ní ibi gbogbo nísinsìnyí kó gba ìfọwọ́kàn yín lórúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, afọ́jú, arọ, adití, ẹni tí ò lè sọ̀rọ̀, ẹni tó ní àrùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ẹni tó ní ike ẹ̀yìn, ẹni tó ní ẹsẹ̀ tó tóbi, ẹni àrùn kárùn tó wù kó jẹ́, ẹni tó jẹ́ pé kò lè mí dáadáa tàbí ẹni tó ní àti ò lè tọ̀, Olúwa, mo gbàdúrà nípa ìgbàgbọ́, àfọwọ́kànyìn báyìí lórúkọ Jésù. Ìwòsàn, àṣẹ ìwòsàn láti ọ̀run, agbára ìṣúra ìwòsàn láti ọ̀run, ìṣúra ìdáǹdè láti ọ̀run, àṣẹ ìmúláradá láti ọ̀run, àṣẹ tó ń ṣí òkè nídìí láti ọ̀run, ìfọwọ́kàn àtòkè wá láti ọ̀run wá kó wá sí orí olúkúlùkù nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà mi, níwájú, lẹ́yìn, lóde, ní ibi gbogbo, níbikíbi, ní gbogbo ìjọ, ní gbogbo orílẹ̀-èdè. Ẹ jẹ́ kó fọwọ́ kan olúkúlùkù níbi gbogbo tí wọ́n wà nísinsìnyí, àmọ́ ẹ so wọ́n papọ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu. Olúwa, ẹ ti ṣe é. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é. A mọ̀ wípé ẹ ti ṣe é. A jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Ẹ ṣeun Olúwa, ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A sì gbàgbọ́ wípé ẹ ti di alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà ṣe rí ìbùkún Ọlọ́run gbà. A sì ń rọ̀ yín pé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú wa. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó tún ń bọ̀ lọ́nà yìí. A dúpẹ́ púpọ̀.